Gbọ́ tẹnu àgà yóò sọ pé ó ń pààtọ́. Àti Ṣeun, ọkọ mi tí mo fẹ́, ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ lájọ́ ń ṣe wọléwọ̀de. Ìbá jẹ́ pé mo rẹ́ni rán sọ́kọ mi ni, kó mọ̀ pé ọ̀rẹ́ òun tóun pè ní ọ̀rẹ́ òun, ìmùlẹ̀ òun lẹni tó ń kó ìbásùn fún mi tí ò bá sílé. Ọ̀pọ̀ ìgbà ọ̀rẹ́ ọkọ mi àti ẹ̀mọ́ rọ́kọ mi lọ síbì kan, a gbé girlfriend fún kó lè wá bá mi ṣeré nílé. Ah! Ẹ̀yin ọkùnrin, ọjọ́ wo lẹ fẹ́ gbọ́ná? Ọjọ́ wo ni làákàyè yín fẹ́ kún tẹ́ ẹ fẹ́ mọ̀ wípé trust nobody lọ́rọ̀ ilé ayé yìí? Ṣé ẹ rí ọ̀rẹ́ ọkọ mi tí mò ń sọ̀rọ̀ yìí? Òun àtọkọ mi ìmùlẹ̀ gidi ni wọ́n. Wọ́n pàdí gan débi wípé ọ̀pọ̀ ìgbà tọkọ mi bá ṣẹ̀ mí ni mo máa ń fẹjọ́ sùn. Ìgbà tí mo mọ̀ pé òun gangan ló ń ṣe mí lọ́dọ̀ ọkọ mi, mi ò fẹjọ́ sùn mọ́, mo dẹ̀ ń fẹjọ́ sùn Ọlọ́run ọba. Gbogbo nǹkan tó bá sọ fọ́kọ mi lọkọ mi máa gbọ́. Ọkọ mi kì í gbọ́ tèmi. Tí n bá bí léèrè pé kí ló dé, kí ni mo ṣe fún ẹ? A ní àwọn ọ̀rẹ́ òun, èmi ò kọ́ ọ̀rẹ́ òun mọ́ra, èmi bàjẹ́, èmi burú, èmi ṣe gbá kan, èmi sanra jù, kẹ́ wọ ẹsẹ̀ mi, kẹ́ wọ ọrùn mi, kẹ́ wọ ẹ̀kẹ́ mi. Àǹtí Ṣeun, mo sanra lóòótọ́, àmọ́ kò sẹ́ni tó máa rí mi. Portable ni wọ́n máa ń pè mí. Mo nídìí, mo ní ọyàn, mo dẹ̀ dùn ún wò, mo sanra, but ìsanra mi kì í ṣe pé mi ò lè gbé ara mi. Mi ò ṣe ẹni tó ga púpọ̀. Ó ní ọjọ́ kan tó jẹ́ pé ọkọ mi ti dé, ó ti ń jẹun, àtijọ́ ń sọ̀rọ̀ ní sitting room, àtijọ́ ń dọ̀wẹ́kẹ̀, bọ́ọ̀rẹ́ ẹ̀ ṣe pè báyìí. Ọkọ mi fi oúnjẹ sílẹ̀. Ijọ́ kejì mo tó rí ọkọ mi nílé, ọ̀rẹ́ yìí náà ni. Àǹtí Ṣeun, ẹ bá mi gbé síta, ojú ò tì mí, mo lè gbé ojú ara mi síta. Àmọ́ torí àwọn ọmọ mi ni mo ṣe ń keep ojú mi, torí pé ọ̀rẹ́ ọkọ mi náà kì í ṣe pé bóyá mo nífẹ̀ẹ́. Àmọ́ mo fẹ́ fi yí ọkọ mi wípé èèyàn kì í finú tọ̀yàn bó ṣe finú tàn ọ̀rẹ́ ẹ̀ yẹn. Báwo lèmi àtọ̀rẹ́ ẹ̀ ṣe pàdé tó pé à ń fẹ́ra wa? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ń lọ. Àǹtí Ṣeun, màá máa sunkún. Tọ́rẹ́ ẹ̀ bá wá wá báyìí, tí bá ṣe ń dá lóúnjẹ báyìí, ó lè ní ẹ, òyàwó ẹ bó ṣe wá rí, bó ṣe wá rí bẹ́ẹ̀ yẹn, kíní kan. Ọ̀rẹ́ ọkọ mi á máa kọ́ ọkọ mi ní nǹkan tó máa ṣe fún mi. Ọkọ tá a jọ ríra wa fẹ́ra wa, bó tiẹ̀ jẹ́ pé mo lóyún fún ni, ṣóṣù tó ń fẹ́ mi ni mo lóyún fún ni. Gbogbo àkámú. Mo fi ẹjọ́ sùn àwọn ìyá ọkọ mi, àwọn kò tún help ọ̀rọ̀. Ìgbà tó jẹ́ pé ọ̀rẹ́ ọkọ mi lówó lọ́wọ́, tó bá lọ lé àwọn ìyá ọkọ mi á fún wọn lówó. Èsì tí wọ́n fọ̀ ni wípé àwọn ohun àtọ̀rẹ́ tí wọ́n ṣàrẹ̀ kó tó fẹ́ mi o, kí n má dàrin wọn rú o. Ọ̀rọ̀ yìí touch mi gan. Ṣé ẹ sì mọ̀ wípé ẹni tí a bá lè dámú, a máa ń filẹ̀ tọ́lọ́run ọba ni. Mo fi wọ́n lẹ̀ tọ́lọ́run ọba, tó bá wálé wá sùn. Ó wá ní ọjọ́ kan, wọ́n ṣe party kan. Tó bá ṣe party táwọn ìyàwó ọ̀rẹ́ wọn bá lọ bẹ̀, kò ní mú mi lọ o. Girlfriend ló máa mú lọ. Kódà ó tẹ̀ tí pé girlfriend yẹn níyàwó òun kejì. Mo gbọ́, mi ò fi ṣe bẹ́ẹ̀ ni pé mo gbọ́, torí wípé tí n bá sọ pé mo gbọ́ tó di wàhálà, ṣé mi fẹ́ kó àwọn ọmọ mi sílẹ̀ lọlé ọkọ mi ni? Àti pé bọ́kọ mi ṣe máa ń sọ pé mo rí, ta ló fẹ́ fẹ́ mi láì mọ̀ wípé arẹwà obìnrin ni mí. Eléyìí ń lọ bẹ́ẹ̀. Ọkọ mi wà tó ń wù lọ, èmi náà gba kámú. Ó wá ní ọjọ́ kan tí wọ́n ṣe party kan. Ọ̀rẹ́ ẹ̀ náà ló sọ fún pé èmi ni kó mú wá. Wípé gbogbo àwọn ọ̀rẹ́ àwọn náà mú ìyàwó wọn wá, pé èmi ni kó mú wá. Ó dẹ̀ gbà. Ká tó débi party yìí, ọkọ mi sọ̀rọ̀ sí mi, ó rí bó ṣe rí, ó tóbi, ó dá, ó dàbí ọ̀bọ, ó dàbí kíní kan. Ọkọ mi bú mi, bú mi, bú mi, tá a fi dé party yìí ni. Débi wípé gbàtà dé party tán, ara mi ò yá àti jó, bí gbogbo ayé ṣe ń jó, ara mi ò yá àti ṣe àwọn nǹkan tó gbogbo wọn ń ṣe. Torí pé ọkọ mi jẹ́ kó yé mi wípé èmi ni mi ò dáa jù. Ó jẹ́ kó yé mi pé èmi àtọ̀bọ ni ẹ̀gbọ́n àtàbúrò. Ó jẹ́ kó yé mi pé mo dàbí àmú ẹ̀bà, mo sanra, mo ò ní shape, mo ò ṣe kọ́kọ́. Eléyìí wà lọ́kàn mi gbàtà dé party. Bí gbogbo ayé ṣe ń jó, èmi ò jó. Mo kàn jókòó ni. Ibi tí mo jókòó sí ni ọ̀rẹ́ ọkọ mi ti wá bá mi. Ó mú bale 200 dání. Ó bẹ̀rẹ̀ sí í ná fún mi. Ọkọ mi ti mọ ọtí ibi tó jókòó sí. Kódà girlfriend ọkọ mi wà lójú agbo. Ó bẹ̀rẹ̀ sí mu ọtí, ọkọ mi mu ọtí. Ọ̀rẹ́ ọkọ bẹ̀rẹ̀ sí náwó yẹn fún mi. Bó ṣe ń ná fún mi ni mò ń kówó yìí.
Ṣé ìmọ̀ èèyàn tí pé mi ò like, torí pé kò jẹ́ kọ́kọ́ mi, mi ò rójú ọkọ mi lẹ̀ nítorí tiẹ̀. So mi ò fún ní audience. Ìgbà tó dé ẹ̀kọ́ náà ló wá sọ fún mi pé kí n tẹ nọ́mbà mi sí fóònù tó wà lọ́wọ́ òun. Ó fún mi ní fóònù yẹn. Mo tẹ nọ́mbà mi síbẹ̀. Ó wá gbé títí mi níbi, ó gbẹ́nu sí mi níbi etí. Ó peck mi. Ó ní, "I will call you." Èmi rò pé ó tẹ̀ tí mo tí yóò ní, àmọ́ tí òun lẹ́nu ẹ̀. Ẹ mọ̀ pé oríṣiríṣi nǹkan ni wọ́n ń gbé ní ìsìn, bó ṣe ń gbé mólì náà ń gbé oríṣiríṣi tí ò dẹ̀ rùn lẹ́nu wọn, àmọ́ wérewère wọn lẹ máa ti mọ̀. Ọkọ mi rí bó ṣe ń ṣe pẹ̀lú mi o. Ọkọ mi ò sọ kankan o. Kò fi ṣe wa, kò ṣe anything. Ẹ mọ̀ ọkọ ìyàwó tiẹ̀ máa ń wò pé, ah, kí ni ọ̀rẹ́ mi bá ìyàwó mi sọ? Ó ti trust ọ̀rẹ́ ẹ̀. Ní party yẹn ni ọ̀rẹ́ ẹ̀ ti ń fi yé mi pé you are portable, you are fine. Ó ti bẹ̀rẹ̀ sí ka oríṣiríṣi fún mi pé kí n wo ẹ̀yìn mi, kí n wo ìdí mi, kí n wo ọyàn mi, kí n wo gbogbo. Ó bẹ̀rẹ̀ sí ka gbogbo ẹ̀ fún mi. Orí mi bá wú. Ó bá ní, "Let's go and dance." Níbi chatting náà ni. Mo bá dìde, a bá lọ dance. Nígbà tá a débẹ̀, a bẹ̀rẹ̀ sí ń jó. Ó ń bá mi jó. A tún kọ ẹ̀yìn, wá fẹ́ fi wájú lé mi níwájú. Tó bá ti fẹ́ fi wájú lé mi níwájú, màá tún kọ ẹ̀yìn sí i. A tún mú bí ẹ̀yìn mi, a tún fi nǹkan ọmọkùnrin rẹ̀ rá mi níbi ìdí mi. Èmi kò sí ń gbádùn rẹ̀. Ọjọ́ wo lọkọ mi ti súnmọ́ mi gbẹ̀yìn? Party tá a lọ yẹn ló pé oṣù 4 gbáko tí ọkọ mi ti fọwọ́ kàn mí gbẹ̀yìn. Láàárín oṣù 6, bóyá lẹ́ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì, ó máa gbọ́ sójú oúnjẹ ni. Òun náà nìyẹn, ó bó ṣe rí. Kò sí òògùn slimming tea tí mi ò tíì lò. Ìrònú ni mò ń ronú káàkiri. Kó tó di pé ọ̀rẹ́ ọkọ mi wọnú ayé mi láti bí ọdún 6 tèmi àti ọ̀rẹ́ ọkọ mi ti jọ ń bára wa ṣe papọ̀. Ó ń tọ́jú mi, ó ń fún mi lówó, kò sáṣọ tí kì í rà fún mi. Kódà tí n bá pè láàjì pé mo fẹ́ rí i, ó mọ ọgbọ́n tó máa lò tó máa fi tán ọkọ mi bọ́ síta, tá fi wọlé wá bá mi. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé bí ọkọ mi mọ̀ sí, wọ́n jọ mọ̀ sí, wọ́n jọ mọ̀ sí, wọ́n jọ mọ̀ sí. Ó ní ọjọ́ tí ọkọ mi ti fòun fi mí hàn òun, lòun ti nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi ò ti jẹ́ kó ń gbádùn mọ́. Èmi gbádùn ọ̀rẹ́ ọkọ mi o, mò ń gbádùn ẹ̀ pàṣípàṣẹ ni. Kódà tí wọ́n bá ń gbé kí ìkan nínú ọkọ mi àti ọ̀rẹ́ ọkọ mi kú, mo prefer kọ́kọ́ mi ó kú, kó kú dànù dànù, torí kò sí ìdùnnú kankan tó ń fún mi. Kí ọ̀rẹ́ ọkọ mi wà, kí kankan má pa á o, torí pé mo ti nífẹ̀ẹ́ ọmọkùnrin yẹn sì mú eré ṣe é pọ̀ jù. Àti ṣeun, bí mo ṣe sọ ní kẹ́ ẹ ṣe sọ síta. Ẹ play voice note mi tí a fẹ́ play ẹ̀. Kí ló kàn mí pẹ̀lú wọn? Anybody kó máa bọ̀ wá bá mi. Àmọ́ mo mọ̀ pé ẹ̀yin gan ọlọ́gbọ́n nìyí, ẹ kì í ṣe òmùgọ̀. Ẹ ní fẹ́ kí ilé mi dàrú, torí pé tí má fi lè kọ́kọ́ mi sílẹ̀, ọ̀rẹ́ ọkọ mi kò ní sáǹfààní àti máa rí dáadáa mọ́. Ẹ sì mọ̀ wípé nǹkan tó ti lójú tó ju olè lọ, òun náà wà. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tèmi, ẹ bá mi.